Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀. Mi ò mọ̀ bóyá àwọn èèyàn sì ń tẹ̀lé wa. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá wà pẹ̀lú wa, ẹ jẹ́ kí wọ́n ṣe hi. Ẹni tó bá wà pẹ̀lú wa, tó bá sì wà pẹ̀lú wa, ẹ jẹ́ kí wọ́n ṣe hi. Ó dàbí ẹni pé network yẹn, ah, ó padà rí bété, ó padà rí bété, but màá try láti padà play kinní yẹn, màá try láti padà play kinní yẹn fún wa. Network yẹn padà, ó padà rí bété. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa tẹ love and like. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa tẹ love and like, ẹ máa bá wa tẹ love and like. Wọ́n ń try láti flag program tá à ń ṣe. Ara nǹkan tí àwa máa ń sọ lélẹ́yìí, ṣé flagging ló kàn níbi tọ́rọ̀ dé yìí, àbí pé ká pera wa sí àkíyèsí àjọ tó nírònú, ká dẹ̀ gbá ọ̀tẹ̀ wọlẹ̀? Òótọ́ ọ̀rọ̀ kì í ní ká má sọ òun, ọ̀rọ̀ kì í dẹ̀ tóbi ká fi ọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ kì í ṣe kíni o, ọ̀rọ̀ kì í tóbi kí á fi ọ̀bẹ ká fi bù ú. So àwọn nǹkan tí bàbá yìí ń sọ yìí, mo fẹ́ kí a ṣiṣẹ́ lé lórí. That's why tí wọ́n ṣe play ẹ̀. Ìgbà tí Comrade Ewédọ́gbọ́n dé pé àfi kí n play ẹ̀, báwọn ṣàfẹ́ kí n play ẹ̀, pé ọ̀rọ̀ yẹn lè dá nǹkan lẹ̀ tó bá lọ jù bẹ́ẹ̀ lọ, tí a ò bá jẹ́ kí àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé pé kí wọ́n gbọ́. That's why tí mo fi ní òkè à á play ẹ̀. So kí lẹ wá ń flag wa fún? Ọ̀rọ̀ yóò tí ì tó nǹkan tá à ń torí ẹ̀ flag.
Ẹ kú dédé àsìkò yìí ò níbikíbi tí.
Ọ̀rọ̀ yóò tí ì tó nǹkan tí.
Ẹjọ́ wo lẹ rí àwọn gbàṣọkọ sí wọn lọ́rùn?
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Táwọn náà dúró, tán ya fọ́tò, tán ṣe. Kì í ṣe gbogbo wa ní fù. Táwọn èèyàn bá tó bá rò pa wá fù, à fù. Nínú ọ̀rọ̀ Yorùbá gan sọ pé ẹni tó bá jagun, tó bá ṣẹ́gun, òun ló ní ìkógun. Àti ìdébì kankan. Ẹ jókòó, ẹ̀ ń gba fans síra, ẹ̀ ń gba gbogbo, ẹ̀ ń gba èsì. Tó bá wá yá sí táwọn blogger kan bá jáde, tán bá ń fi yín pa, ẹ wá máa sọ pé àwọn blogger ẹ wọ́n sọ̀rọ̀ nípa.
Ah, ṣe rí ẹ̀yin lọ́dọ̀ àwọn Facebook yìí, kọ́lọ́n kó ṣàánú wa. Ah, Ọlọ́run ṣàánú.
Ìgbésẹ̀ rere, ìgbésẹ̀ ìtẹ̀síwájú wo ni wọ́n mú bá wa nínú ọ̀rọ̀, nínú gbogbo ohun tí wọ́n Rí kan nìyẹn.
Ẹ ṣì máa sọ̀rọ̀ bàbá, ẹ ní sùúrù.
Tán kóra wọn láti ibì kan, tán sọ pé wọ́n wá fún Sunday Igboho, wọ́n wá fún ní doctorate. Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ni oyè doctor, ṣé bẹ́ẹ̀ ló ṣe simple ni? Ṣé bẹ́ẹ̀ ló ṣe, ṣé bẹ́ẹ̀ ni? Kì í ṣe pé mi ìjowó ẹ̀, omi rẹ̀ tàbùkù ẹ̀ pé bọ́n má ṣe fún àbí bí wọ́n ṣe fún bẹ́ẹ̀tì. Ẹjọ́ wo lẹ rí àwọn òyìnbó gan? Ẹjọ́ wo lẹ rí àwọn Arab? Ẹjọ́ wo lẹ rí àwọn Asia tá ń ṣe rádaràda táwa Yorùbá ń ṣe bí oyún ìṣòbò? Kò dẹ̀ ń ṣe, kì í ṣe gbogbo wa là ń ṣe rádaràda o, torí rádaràda ò ní family kan tó ń ṣe. Ẹni tó bá ti wù ló ń ṣe. Ó wù àwọn Christian Association of Nigeria ká ṣe rádaràda láṣẹ lọ ṣe rádaràda yẹn.
Christian Association of Nigeria kọ́ sá o.
Lágbára gbogbo ìṣẹ̀dálẹ̀ Yorùbá dẹ̀ bí á béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbèrò àtẹ̀yin tẹ́ ẹ lọ síbẹ̀.
Àwọn tó lọ yóò kàn lọ pera wọn, wọn ṣe Christian Association of Nigeria.
Torí oko ẹrú ọdún 8 míì la tún fẹ́ wọ̀ báyìí tí Yorùbá tún fẹ́ wọ̀. Bóyá láàrin ọdún 8 yẹn, bóyá àní gbọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́. Bóyá láàrin ọdún 8 yẹn, bóyá Yorùbá ti máa ti wá di nǹkan ìpìtàn, a lè sọ.
A ní yẹpẹrẹ.
There's nobody tó lè jáde síta tó lè sọ ohun tó máa ṣẹlẹ̀ between now even 2 or 3 years coming.
A ní parẹ́. Àwọn ọ̀bàyéjẹ́ ló máa parẹ́. Lágbára Ọlọ́run, àwọn ò ní parẹ́. Lọ́lá àdúrà àwọn bàbá.
Ṣùgbọ́n àwọn wèrè akúdanidání ẹ̀dá kan tán pera wọn ní Christian Association of Nigeria yẹn, wọ́n wá lọ gé aṣọ téwu, wọ́n wá lọ fi àmì cross sí. Ẹjọ́, ṣé Nígbà tẹ́ ti lọ gbé kọ́ wọn lọ́rùn yẹn sìn, wọ́n ti wá fò lọ sí Àbújá.
Kì í ṣe
Wọ́n ti lọ bá Buhari pé Between now and May 29, ṣé wọ́n ti gbéra, wọ́n ti kúrò ńbẹ̀, àbí ó ti fún wa ní certificate, ó ti gbé wa dé United Nations, ó ti gbé wa dé African Union.
yóò kàn yàtọ̀. Ìgbà tẹ jà láti Supreme Religious Council tẹ́tú gbédé yóò kàn, ẹ kàn ń ṣe bọ́ ẹ ṣe fẹ́.
Àwọn náà tí wọ́n lọ kó aṣọ sí lọ́rùn gan tán mọ̀ pé ó yẹ ká lè sọ̀nà gbà wá wá ṣe tó kàn báyìí nìyẹn.
Ẹ ṣáà ti ríra yín.
Ìgboro ń gbóná lọ́wọ́ lásìkò tán ń dìbò lọ́wọ́ tí gbogbo ẹ̀ tí àwa tí ó ń dùn. Ẹjọ́, tó bá jẹ́ pé lóòótọ́ náà àwọn bàbá ẹ̀, àwọn méjèèjì, Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, tó bá jẹ́ pé kì í ṣe òótọ́ ni tọ́kàn àwọn bá, tó bá jẹ́ pé àwọn náà ti ná billions, tán ti ná millions, tán ti ná oríṣiríṣi, tán ti mọ iye nǹkan tán ti ná lórí ìjàngbara ẹjọ́, ṣé lásìkò tí owó wọn wá ń wọgbó lọ, iná máa dúró pé kéèyàn kan wá gbé kọ́là téwu kó wá gbé kọ́ wọn lọ́rùn? Ẹ rí i pé náà ó yẹ káwa fúnra wa ká yára wa ní brain. Tí wọn ò bá gba owó, tí bàbá Bánjí Akíntóyè tí ò bá gba owó, tí olóyè Sunday Igboho náà tí ò gba owó, tí even kájí ẹ̀ gbàgbé pé wọ́n gba owó, wọn ò gba owó, tó bá jẹ́ pé wọ́n ná owó àpò ara wọn tí wọ́n ná tán, ná ìlágùn ara wọn tán, mọ iye tí wọ́n ná lórí ìjàngbara ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣásìkò téèyàn ń lọ sí ṣọ́ọ̀ṣì pé mo fẹ́ lọ sàǹdà mẹ́wàá lélẹ̀? Ẹ jọ̀ọ́, ṣásìkò tó èèyàn ń lọ sí ṣọ́ọ̀ṣì tó fẹ́ lọ sàǹdà mẹ́wàá lélẹ̀? Professor Banji àbí kí náà pé Professor Yẹmí Ọ̀ṣínbàjò, ọmọ Redeem Camp ni tó súnmọ́ bàbá Adébóyè, wọ́n gbàdúrà títí títí kò wọlé primary. Ẹ jọ̀ọ́, ṣàdúrà lẹ tó fẹ́ fi tàn wọ́n sí ni? Wọ́n gbàdúrà títí ní Redeem Camp, wọ́n ṣe sọ pé wọ́n ní member tó wọ́n gbàdúrà kò wọlé primary. Tinubu tí òun ṣọmọ member wọn, ó lù wọ́n mọ́lé. Kílẹ̀ tó fẹ́ gbé wá ń sìn? Èmi o, mi congratulate yín o, bàbá Bánjí Akíntóyè. Èmi ẹnjìnà Ọlá, mi congratulate yín. Olóyè Sunday Igboho, èmi ẹnjìnà Ọlá, mi congratulate yín. Yes, kì í ṣàsìkò yìí, torí wọ́n ní a kì í tilé mẹni tó máa kú sógun. Wọn ọ̀gá mi kan máa ń dẹ̀ ń sọ̀rọ̀ kan, ó ní a kì í kí aláṣekù pé ó kúṣẹ́. Ẹ ṣe iṣẹ́ kankan, ẹ̀yin méjèèjì, ẹ̀ ń tàn wá ni. Ẹ̀yin méjèèjì, bàbá Bánjí Akíntóyè, Sunday Igboho, ẹ̀ ń tàn wá ni. Tó bá jẹ́ pé ẹ̀ ń tàn wá, tó bá jẹ́ pé ẹ̀ ń tàn, ó yẹ kí àwọn tó gbé kinní yẹn wá, àwọn ló yẹ kó wá sọ pé ńgbà tán gbé dé ọ̀dọ̀ yín pé ọ̀rọ̀ Yorùbá mà ká àwọn bàbá ẹ̀ lára. Ẹ wá tún dúró, ẹ̀yìn afọ́tò, ẹ̀ tún dúró, wọ́n ń ṣa iná, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé bọ́ǹbù ló wà níbi kámẹ́rà yẹn ńkọ́? Àbẹ́ rò pé technology ò ti advance kọjá ibi tẹ̀yìn rò tó bẹ́ẹ̀ ṣe bá ṣe dúró síbi fọ́tò yẹn? Tó bá jẹ́ bọ́ǹbù ló wà ń bẹ̀ ńkọ́ tán ṣàpàrà? Ẹ wá lọ dúró sínú fọ́tò, ẹ wá ya wọn ya fọ́tò, ẹ wá ní ká máa send ẹ̀ síta, ká máa send ẹ̀ sáwà.
Wẹ́ ẹ èmi fẹ́ wọlé níbi tí wọ́n sọ̀rọ̀ dé yìí náà.
Ìwúrí fún àwa láti gba Yorùbá Nation? Ṣé yẹn jẹ́ ìkan nínú àwọn ìgbésẹ̀ tá a fẹ́ fi gba Yorùbá Nation? Ṣé yẹn jẹ́ ìkan tí ó jẹ́ pé achievement tá a fẹ́ fi gba Yorùbá Nation?
Ẹ jẹ́ kí n pọ̀ sí díẹ̀ ń bí sà. Bàbá wa Ogun Adúláwọ̀, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ṣé o pé
Tape yìí ni brother wa Comrade Ewédọ́gbọ́n ni wọ́n mú wá bá mi nílé pé tá a bá ti dé farm lénìí o, pé àwọn fẹ́ ká ṣiṣẹ́ lé lórí, pé inú àwọn ò dùn sí bí wọ́n ṣe gbás gbás gbós gbás, pé tí ò bá tójú ò bá fọ́, ràbàràbà ló ń wò, pé bóníkálukú ṣe ń wẹwọ́ sí bàbá lára yìí, bàbá wa Májàsọ́lá yìí, pé ẹnìkan yẹ kó lè sọ̀rọ̀ díẹ̀. Kì í ṣe pé bóyá tó wá ní bàbá ṣe ń tí ò da, tọ́lẹ̀ ṣe ń tí ò da lóòótọ́, ká gbèsè yìí nǹkan tí ò da o, but ká gbé ìgbésẹ̀. How can we curb things? Kì í ṣe pé ká máa yọ̀ pé ẹnìkan ṣubú àbí ẹnìkan kọ́lé, ẹnìkan ralẹ̀, ẹnìkan ṣọ́ kọ́ ṣọ́ complex, ẹnìkan ra mọ́tò, ẹnìkan ṣe adèlà fẹ́ jagun lọ́wọ́. So àwọn point tí mo rí tí bàbá yẹn sọ tí mo wò pé ó yẹ kí á sọ̀rọ̀ lé lórí, number one sir, ó ní pé wọ́n ní ẹ jẹ́ ká ronú pé in the next 8 years, bó la mọ̀ tí Yorùbá fẹ́ wà.
Mi ò mọ̀ bóyá ẹ notice pé wọ́n sọ bẹ́ẹ̀ pé in the next 8 years o, ibo la mọ̀ tí Yorùbá fẹ́ wà? Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ó tiẹ̀ lè má tó 8 years, pé ká sọ pé in the next 2 or 3 years, kí ni lọ́ọ̀tì ọ̀rọ̀ Yorùbá níbi tá a bá ọ̀rọ̀ Yorùbá dé yìí, pẹ̀lú Yorùbá Nation tá a ti pariwo yìí? Kí ló fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ after tó wá parí ìdìbò? Kí ló fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ? Àwọn tó ti dá sí ní diaspora, tó ti fi account wọn send owó sílé, tó ti lo Facebook name wọn, tó ti fi comment, tó ti fi sọgbà, tó ti fi sàwó against Nigerian government, against Fulani government, àwọn tó ti gbójú jáde, àwọn tó ti pera wọn ní igbá àwo, kí ni ó fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Pé ìyẹn ni bàbá yẹn ní pé number one tí mo rí nínú ọ̀rọ̀ wọn. Gbogbo pé èmi ò yìn o, èmi ò kí yín o, mi ò kí ń kú iṣẹ́, inú ló bí wọn, èmi ò lè support yẹn. Kò sẹ́ni tó máa sọ pé Májàsọ́lá ò ṣiṣẹ́. Gbogbo pé ẹ ṣe nǹkan kan, kò sẹ́ni tó máa ní wọn ò ṣe nǹkan kan. Ẹni tó bá lọ ṣe nǹkan kan, kó try rally. Àwa ti try rally díẹ̀. Kó try rally, kó kàn tiẹ̀ bọ́ síta, káwọn kó kàn bá àwọn ọlọ́pàá bọ́wọ́. So àwọn kan sọ pé màmá ní ti rí òṣè nǹkan kan ìgbà wo. Ẹni tó bá ní pé bẹ́ẹ̀ ló ṣe rọrùn, kó lọ gba ticket, kó travel out, kó lọ kọ lẹ́tà, kó bẹ̀rẹ̀ sí ní lọ sí àwọn government houses káàkiri ìlú òyìnbó pé à mo fẹ́ process nǹkan báyìí fún mi, kọ́ rí bó ṣe rí náà. Ẹ jẹ́ ká tiẹ̀ máa appreciate one or two things. So ẹ mo dẹ̀ mọ brother tó sọ̀rọ̀ pé is an agitator, is an activist. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ brother wa lọ́ọ̀yà Lẹ́kan ni àti ọ̀rọ̀ àǹtí wa Queen Yeti. So ẹlẹ́ẹ̀kejì, wọ́n dárúkọ Christian Association of Nigeria. Àwọn nǹkan tèmi wò wípé ó lè affect movement yìí tábọ̀dọ̀ máa kíyèsára ká tó gbé information jáde. Ẹja mẹni tó sọ̀rọ̀ nípa wa, ẹja mẹni tó ṣe nǹkan tó dùn wá, ẹja morúkọ ẹ̀, ká má kàn déédéé lọ máa fárun wájú pọ̀ mọ́ ti pàkọ́. Tí Christian Association of Nigeria, ẹ má gbàgbé, they are registered organization. Wọ́n dẹ̀ léèyàn ní abroad tó lè pèpè kọ́ monitor yín, tó lè rán sí lọ́ọ̀yà l'abroad pé kó serve yín ní lẹ́tà. Kí lè tẹ́ fi pè wá sí ọ̀rọ̀ Yorùbá Nation? Ẹ fẹ́ kó bá wa ni. Àwa kọ́ la lọ sí Kútọ́nù lọ bá bàbá Májàsọ́lá, ṣèbí àwọn YOCAN ló lọ, ó ṣe wá di ti Christian? So mistake wa mẹ́ta, kì í ṣe Christ, torí mi pé wọ́n ń ṣépè pé àwọn Christian Association of Nigeria tó lọ yẹn, wọ́n kì í ṣe Christian Association of Nigeria o àtọ́ àgbọ́dọ̀ mọ̀. Then àwọn YOCAN náà, tó bá pẹ́ lóòótọ́ lè dúró fún ilẹ̀ Yorùbá yìí, nǹkan tẹ́ bá ń ṣe, kí ló dé tó ń dédé wọlẹ̀ lójijì? Ẹ jẹ́ ká kíyè sára. Kí jẹ́ pàrọ̀ náà mọ̀ láti bú yín o, torí mo rántí ọjọ́ tẹ gbógun tì mí, tẹ ní pé mo wá record yín bí ẹni pé nǹkan awo kan lẹ̀ ń ṣe, táwọn security guys tí wọ́n wá síbẹ̀ tó ní pé fún àwọn lóúnjẹ bí bàtẹ́ fún ọmọ òkókó lóúnjẹ. But ẹni tó bá fẹ́ kí nǹkan da oníbọ̀ ṣe ń gbé, ẹni tó bá fẹ́ kí nǹkan wó oníbọ̀ ṣe ń gbé. Ìyẹn kọ́ tiẹ̀ ló bá mi. Orúkọ tèmi tẹ́ dá pàpò tí ẹ̀rí kan sọ pé kinní kan, mo dẹ̀ dúpẹ́ pé ẹ fẹ́ bà mí jẹ́, Ọlọ́run ò bà mí jẹ́. Ọlọ́run yàn àwọn èèyàn gidi tó wà reliable, tí ò wà gullible, tí wọn ò ṣe é tàn. Ọlọ́run gbé wọn tì mí lórí struggle yìí. Wọ́n dẹ̀ mọ̀ nǹkan tèmi ń preach bó yàtọ̀ sí nǹkan tẹ̀yin ń preach. Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà kan pé ẹ your religion supreme council pẹ̀lú bàbá gẹ́gẹ́ ojú, pẹ̀lú chief imam, pẹ̀lú màmá Kogi. Màmá Kogi nìkan la ṣe ń gbóhùn wọn sìn. Síbẹ̀síbẹ̀ náà, ẹ ti sọ di YOCAN, but ìyẹn kọ́ lè ń fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. So ẹ jẹ́ ká mọ ibi tí a ti ń bọ̀, ká mọ ibi tá a wà, ká dẹ̀ mọ ibi tá a ń lọ. Ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe nǹkan tó jẹ́ pé spiritual consciousness wa kò ní wà dysfunctioning, dé ìpọ́lọ́hún kò ní kọ̀ wá. So ọ̀rọ̀ ìmọ̀lélẹ́ yìí o, bàbá wa Ògùn Adúláwọ̀, mi ò mọ̀ bóyá ẹ ní nǹkan kan tí ẹ lè rí sọ sí ọ̀rọ̀ yìí níbi tọ́rọ̀ dé yìí. Mi ò mọ̀ bóyá ẹ ní nǹkan tẹ́ lè sọ sí. Kí ló dé tí bàbá yìí kàn déédéé mú ní báyìí? Owó ìdọ̀gbọ́n sẹ́yìn máa bá wọn sọ̀rọ̀. Ó dàbẹ́ ni pé bóyá fìlà mi ló ń pa wọ́n, irùngbọ̀n mi tí mi ò ṣèèfù ó ń pa wọ́n lẹ́rìn, ó ń rẹ́rìn jù. Bóyá kẹ́yìn gbọ́ ìyẹn bá wọn.
Ewé dọ́gbọ́n.
Èmi ni mọ́lẹ̀ Ògùn Adúláwọ̀. Bàbá o.
Ẹ wo, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ó ga bàbá.
Ẹ
Àkó ètò.
Àkú sùúrù.
Ó ga o.
Àkú àìbínú.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kọjá bínú.
Anyway, mo kí gbogbo wa tàwà lórí ètò, àti gbogbo àwọn ọmọ Yorùbá àti gbogbo àwọn tó tún máa padà máa gbọ́. Olódùmarè á kú bá wa ṣe.
Àmì àṣẹ.
Ṣé nǹkan kékeré òun ni nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé nǹkan tó wà nílẹ̀ yìí ti kọjá kékeré náà, but nǹkan kékeré ló yẹ ká fi kọ́ọ̀bù ẹ̀, ká fi palẹ̀ mọ́ ohun tó wà nílẹ̀ yìí lẹ̀. But nítorí pé ìwọ jù mí, mi ò jù ẹ́, òun ló ń jẹ́ kọ́rọ̀ yìí máa fẹ̀ bó ṣe rí.
Dẹ́lẹ̀kejì, mo máa ń sọ, mo dẹ̀ máa tẹnu mọ́, èmi ò kò sọ̀rọ̀ kan tá a fẹ́ sọ táyé ò tí gbọ́, kò dẹ̀ sí ohun tá kò sí tuntun. So àmọ́ ìbéèrè tèmi bọ́, ó dà pé mo rí pé gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ wa, a sùn akọ̀wé síbì kan náà nínú Yorùbá Nation yìí, torí mo mọ̀ pé ìran Yorùbá ò kì í sùn kó kọrí síbì kan náà. But ó dà pé àtàǹṣe Yorùbá Nation yìí, àwa la fẹ́ wọ́ọ̀sì jù nínú tó ń jẹ́ràn Yorùbá. Àwa tá wà tá a bára wa ní Yorùbá Nation yìí, a wọ́ọ̀sì.
Kí nìdí? Kí nìdí?
Ẹ ṣe gbogbo wa lójọ kan, àtẹ̀mí náà. Ìdí rèé: ǹjẹ́ ọmọlúwàbí tí wọ́n mọ̀ wá sí, ǹjẹ́ ó wà nínú ìrìnàjò táwọn rìn ń tọ́ mọ̀ wá? Ṣebí alá represent tó bá sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, kí ni Yorùbá Nation? Ṣebí ìran ọmọ aládé, ìran ọmọlúwàbí, ìran ọmọ jẹ́jẹ́, ìran abìwà pẹ̀lẹ́, àbí? So Yorùbá ló ní pé tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wa ọ̀rọ̀ náà, la máa sọ, la máa fi wọ́rọ̀, àbí? Ẹ̀yin àgbàlagbà náà dẹ̀ sọ pé ọ̀rọ̀ ló ń yobì lápò, òun náà lè gbìn, òun náà tún yobì lápò. So but àwa tá à ń ṣe Yorùbá Nation yìí, a wọ́ọ̀sì tẹ́ pé tó bá ń ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ bá ní Yorùbá ní Yorùbá lòun, Yorùbá nìran òun ni abẹ́rẹ́ sọ pé bóyá àtọ̀hún ní ìwà ni wá. Àwa tá a bá wá ní Yorùbá Nation yìí ni o. Ṣé wọ́n rà àwọn nǹkan wá wà bóyá, ok, ẹ jẹ́ ń ṣe báyìí. Àwa tá à ń táyé ń rí, táyé ń rí jù, torí àwọn kan wà táyé ò rí tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n máa wò wá ìwọ ọmọ ẹran tá à ń wù yìí. Ẹ má bínú sí mi o, but èmi náà wà lára wọn, torí gbogbo wa, oníkálukú kó lọ mú ti èmi tó bá ti lè mú. Ṣé à ń hùwà ohun tá à ń ṣe? Ṣé à ń hùwà ọmọlúàbí? À ń hùwà ìran aládé? À ń hùwà ọmọ ọba tọ́ní kò ń jagun bí ẹrú? Ìṣe ẹrú là ń ṣe. Ẹ òkè látòkè tó fi dé sàlẹ̀, mi ì sọ pé àwọn táwọn tẹ̀lé wọn nìkan o, àtòkè tó fi dé sàlẹ̀ ni o. Anybody tó bá wù, gbogbo ẹni tó bá tabá, èmi ò ti torí ńgbà tí kí náà bó pẹ̀ ilé tí wọ́n ti bí mi, ìdílé tiwa ó yàtọ̀ sí ìdílé àwọn olórí tí wọ́n náà wọ́n pe àwọn olórí Yorùbá Nation. So oníkàlùkù ló ní ìdílé ti jáde, but kí ló kó wa pọ̀? Yorùbá ló kó wa pọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọmọ Ọ̀yọ́ State ni mí, ọmọ Ìbàràpá ni mí, òun ni ìyá mi, òun ni bàbá mi, bàbá tó bí ìyá mi, ìyá tó bí bàbá mi, gbogbo tó mo lè ka generator mẹ́rin lórí tẹ́ pé wọn Ọ̀yọ́ State ni wá. So ẹnì kò lè sọ fún mi pé mi ò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ tá a bá rí ohun tí ò dáa. Ihun tèmi ò fara mọ́ ni pé ká máa búyàn, ká máa ṣépè fún yàn. Ohun tí mi ò fara mọ́ nìyẹn. But ọ́ní tí ilé bá ń tòrò.
Kò sọ́pọlọ fún wọn ní ibi tó yé òye yé wọn dé nìyẹn.
Rárá, ṣẹ́rí bàbá, ẹni tí ò ṣépè gan ṣọ́gùn ìgan, ó wọ̀sì gan tó ṣépè gan lọ. Ṣe bẹ́ẹ̀ ni tó ṣépè, ṣùgbọ́n ó tẹ̀ sọ tíjà á rí. Ẹni tí ò ṣépè, ìwà ẹlòmíì tó ń wù, ó wọ̀sì gan tó ṣépè lọ. Ok, ẹ jẹ́ àṣe báyìí. Mo máa ń béèrè pé sọ pé tí ilé bá ń tò, ṣe bọ́ olórí ibẹ̀ la máa kí? Tí ilé bá ń dàrú ńkọ́, olórí ibẹ̀ náà la máa tún sọ̀rọ̀ sí, la máa bù. A lè má ṣépè fún bọ̀, àwọn náà la máa pè lẹ́jọ́. Bọ̀ṣẹ́ láwọn olórí wa, wọ́n fẹ́ máa gbayì, wọn ò fẹ́ gbẹ̀bí. Níbi wọ́n ti ń ṣerú ẹ̀.
Kò possible.
Òun ló jẹ́ kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kọ́rọ̀ yẹn tó rí báyìí bí 6 months ago, orí program yìí náà láti sọ̀nà pé tí a bá tètè paná ọ̀rọ̀ yìí, ẹni àpọ́nlé lánàá máa dẹni àbùkù lénìí. Mi ìṣẹ̀ṣẹ̀ máa sọ, gbogbo àwọn tó bá wá program kọ́ lọ wò sẹ́yìn wá. Tí a bá ṣọ́ra ká paná ọ̀rọ̀ yìí, tá àti ẹ̀mọ̀kú tẹ̀ máa rí báyìí, ẹni àdúrà máa dẹni èpè. Ẹjọ́ ẹni táyé òrùn tí tá àti ẹ̀ lè tí wọ́n bá kódà tó bá gbé fájọ lè gan pé ẹni yìí, bóyá olóyè Ìgbòho ni o, bóyá yé ni o, mi ò fẹ́ dárúkọ àwọn, mi ò fẹ́ dárúkọ, but ẹni tí mo fẹ́ dárúkọ náà mo dárúkọ ẹ̀, àwọn yòókù àti gbogbo tó ń jó lórí. Táyé bá sọ pé àwọn àlè máa rẹ́ni tó lè máa tẹnu àbùkù bá wọn, kódà tó bá jẹ́ nífa ló bá di àádìyàn, àfẹn tó bá gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, tó bá mọ̀ pé fọ́ọ̀kẹ́ pa ló lè sọ pé dáadáa mo gbà á, kọ̀ gbà náà ni, kò ní fi tara gbà. Torí kí ni? Torí pé ẹni àpọ́nlé, ẹni tá à ń wò, ẹni tí gbogbo tá à ń gbé gẹ̀gẹ̀ ni wọ́n. Òun ló di ń sìn pé ká sọ̀rọ̀, ká wẹ sí wọn lára, ká yẹ kíní. Àwọn tó dẹ̀ ń sọ náà, ẹ lè blame wọn. Ṣe báwọn náà ti ń pọ́n ọ lé lánàá? Àwọn ní tájà ajá tó rí tó ń jù tó wá ẹni tó rí tó ń gbó, nǹkan kan wà ń bẹ̀ náà. Ẹni tí ò bá nílà ká ìdí òní ṣèwádìí náà bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ alábàtí ajá tó ti ń gbó báyìí, ajá yẹn bí ká pa ló ṣe máa rí lójú wa. A ṣe jẹ́ àbẹ̀bí, kí ló fà á? Ọmọ òkókó tó ń sunkún, afun lóúnjẹ, ó sì ń sunkún, afun lọ́yàn, ó ń sunkún, afun lómi, ó ń sunkún. Ẹ mọ̀ pé tí ò bá jẹ́ kó fẹ́ sùn, nǹkan kan wà ń bẹ̀ tẹ́ ẹ̀ tí ì fún. Ṣé àwọn ìtọ́jú pọ́nmọ yẹn sunkún sí àlọ́ jùnú ni àbá àpá?
Kò possible.
Ẹ bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, mo sọ pé àwọn tá à ń ṣe Yorùbá níta bá wa ń bẹ̀ àbí tá à ń sọ̀rọ̀, àwa la wọ́ọ̀sì jù ní ìran Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti gbọ́rọ̀, à ń ṣèwádìí nítorí pé mo nífẹ̀ẹ́ ni, mo nífẹ̀ẹ́ ni yìí, àánú abẹ́ sì máa jáde.
Kò dẹ̀ sí nǹkan, kò dẹ̀ ṣe pé ìfẹ́ náà ní oníkàkùn ń pa ọ́ sápò ara ẹ̀ ni, bóyá lórí Facebook, bóyá lórí YouTube ní oníkàkùn ń wérò ní awọ́rò náà ń ṣe. Kò sẹ́ni tó bá sì tó bá sọ pé òun nífẹ̀ẹ́ Sunday Igboho ìyàwó lé Sunday Igboho lọ, irọ́ bàbá láàárọ̀ ni. Tó bá wá sọ pé onífẹ̀ẹ́ Sunday Igboho, tó bá ní onífẹ̀ẹ́ ìyàwó lé ẹ̀ lọ, definitely ìwọ gan fẹ́ fẹ́ inú obìnrin. Ìwọ ọkùnrin tó bá lọ onífẹ̀ẹ́ Sunday Igboho jà àwọn ọmọ ẹ̀ lọ, bàbá láàárọ̀ ló pa. Ìsídà kó yẹ kó fi ń wérò, o ò lè nífẹ̀ẹ́ ju ìyá tó gbé lọ náà, o ò lè nífẹ̀ẹ́ ju àwọn family ẹ̀ lọ. So oníkálukú náà ń wo style fi ń wá èrò náà ní àbí ká fi mọ̀yàn popularity. Àwọn tó wá ń tì torí pé àwọn olórí tó ń bára wọn jà, tó ń ṣe kinní kan, ṣọ́ nífẹ̀ẹ́ ìjà wa tá à bá wọn ṣépè yìí lọ ni? Ṣọ́ nífẹ̀ẹ́ wọn? But lójú wọn sìn, àwọn làwọn nífẹ̀ẹ́ jù àwa tá à support dáadáa tó ń ṣe yẹn sìn, àwa ò nífẹ̀ẹ́ wọn. So ibi tí mo ti lọ ni pé iṣẹ́ kí ni iṣẹ́ olórí, iṣẹ́ kí ni iṣẹ́ mọ́gàjì inú ilé mi ìyé má sọ tí olórí máa ń example, àpẹẹrẹ rere lórí gbọ́dọ̀ jẹ́. Ǹjẹ́ àwọn olórí wa ní Yorùbá Nation, ìjọ ń jàpẹẹrẹ rere? Wọ́n lè jẹ́ fáwọn tó ń tẹ̀lé wọn gọ̀lúgọ̀lù dàgìdàgì tí wọ́n ronú bọ̀fẹ́ mi o, èmi ò rí àpẹẹrẹ olórí dáadáa lọ́dọ̀ wọn o. Èmi o, tèmi lèmi sọ o, mi ò sọ tó yé dọ́gbọ́n, mi ò dẹ̀ sọ tàpótí ẹ̀rí, torí kó má di pé bí wọ́n máa sọ pé àpótí ẹ̀rí kan ló gbẹ́ nìkan wọ̀ lọ́nà náà ń sọ kí lórí program táwọn èèyàn orí wọn pẹ́ dàrú, ọpọlọ wọn ti lọ, wọ́n ti ìmí wọ́n ti jígà bọ̀ ọpọlọ ẹ̀, kò ní làákàyè mọ́. Tábà ẹjẹ́ àjókòó ká ronú, ǹjẹ́ wà táwọn olórí wa ń wù yìí, ẹni tí ò lè parí ìjà láàrin èèyàn mẹ́ta, ẹ̀yìn bíi méjì, àbẹ́ mọ̀ pé tíjà bá parí láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ mọ̀ pé ìjà máa parí gbogbo ohun tó ń ṣe Yorùbá Nation ni? Ok.
Bẹ́ẹ̀ni.
Ẹ parí ìjà àti láàrin èyí kìíní, ṣé irú yín tọ́ sí mọ́gàjì ilé, mọ́gàjì odidi agboolé kan, ṣó tọ́ sí wọn? Kẹwàá lẹ fẹ́ jẹ olórí Yorùbá Nation, ṣe ẹgbẹ́ ìtàn yín jẹ?
Ìgbà tá a sọ pé kó parí ìjà, wọn ní ká má sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣe rí àwọn èèyàn tó bá a ní kó parí ìjà, àwọn èèyàn wá ń sọ pé ẹnìkan ni ò dáhùn, ẹnìkan ni ò dáhùn. Rárá, way forward kọ́ nìyẹn. Ẹ lè máa sọ pé ẹ fẹ́ parí ìjà, tẹ máa tún máa blame pé ẹnìkan ni ò dáhùn. Ẹni tí ò dáhùn yẹn, kí ni èrò tẹ gbà? Kí ni ìgbìyànjú yín? Ẹ lè sọ pé ẹ try, ẹ pé kò gbé kọ̀, fine, òun ló mọ ohun tó fà tó fi gbé kọ̀, àbí? Ok, ìyàwó ilé mi, ìyàwó ilé wa, tí ìyàwó ilé ta máa ń bá ìyàwó ilé wa jà bí àjọ ní gbólóhùn aṣọ, so ẹ lè máa pè ìyàwó yín, kẹ máa bẹ̀ kó má dá yín lò láàrin ọ̀sẹ̀ kan, àti torí ẹ̀ sì ẹlẹ́fẹ́ kọ́ ni, ẹ lè torí ẹ̀ kọ́ náà. So tóbìnrin gbogbo ara dẹ̀ mọ̀ pé yìí tóbìnrin lè ṣe, mo ti ń sọ̀rọ̀ yìí sí generally, àwọn mi ìfẹ́ dárúkọ bọ̀, àwọn olórí tó ń bára wọn jà mo sọ, tóbìnrin bá wùwà, ẹ lè fi wé ọkùnrin ẹ. So gbogbo àwọn ẹ wá wo gbogbo àwọn tí wọ́n láwọn ń ṣe àtakò fáwọn tó jẹ́ obìnrin nínú àwọn tó jọ ń bára wọn jà yìí, obìnrin náà ló pọ̀ jù tó ń ṣe kéta wọn, torí irun obìnrin ò fẹ́ràn àwọn tẹ́tẹ́lẹ̀ àti mọ̀yẹ́ tẹ́tẹ́lẹ̀. Ọkùnrin mélòó ló ń jáde ló wá ń sọ̀rọ̀ bàṣàbàṣàbàṣàbàṣà kíní? But ihun tí mo fẹ́ fàyọ ni pé ìran olórí ń tọ́ ń pè lórí olórí ò kì í ṣe pé lásìkò tó bá ń dùn ká gbayì, tó bá dásìkò tó bá kan ká wá sọ pé rárá, ẹ lè dá mi lẹ́bi, ẹ kí ló wá ń pè é lórí fún oṣù lórí náà ẹ tó bá mo sọ pé tó bá yẹ pọ́n bá ti kó bá yẹ pọ́n bá yẹ tó bá fẹ́ tó bá yẹ pé lóòótọ́. But ṣe rí, èmi padà conclude kan, mo padà ṣèpinnu lórí pé àìparí ìjà wọn, wọn ò níbi tó ń kó wa lọ tẹ́lẹ̀ ni. Kí ló fún aláṣọ náà sí pé ìjà igan kò ṣe pé wọ́n mọ̀ plan yẹn ni? Ó ṣe jẹ́ pé time yẹn nìjà wá bẹ́lẹ̀ ìbàtà tí ń tọ́ tí ń tẹ́tí ń pa aṣọ pé ìmáa gba Yorùbá Nation. Àwọn kan tó bá máa sọ̀rọ̀ sí wọn ní ẹnìkan ló dé ló sọ pé a máa gba Yorùbá Nation ní 2022 àbí ó fà. Ok, ẹni yẹn dé láàrin, kò tí ì pọ̀dún 2, àwọn tá ti wá ń wà ń bẹ̀ lọ́dún 3 tẹ̀ pé láyé lórí. So á jẹ́ pé ẹ wulẹ̀ ní plan fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ kọ̀ sáà ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni, àbí? Tẹ́bálẹ̀ nìkan ló dé láàrin sí ló wá ń parọ́, ló parọ́ fún wa pé a máa gba Yorùbá Nation, àwọn olórí yòókù wa tẹ̀lé, tó túmọ̀ sí pé àwọn olórí yòókù kò ní wọn wulẹ̀ ní plan nílẹ̀ tẹ́tẹ́tẹ́lẹ̀ from day one. So ẹni tó dé yẹn tiẹ̀ náà ń lò. So ẹni yẹn ń sìn ìjà wá dé láàrin yín sìn, ẹ wá dúró sójú kan bí omi adágún, ẹ wà á lè ọkọ sọmọ ẹlẹ́nìkan ń parọ́, ẹ̀yin olóòótọ́ ẹ̀kọ́ ẹ̀ sòótọ́, àbí? Tó ọ̀rọ̀ yìí tó wà nílẹ̀ yìí, ó simple gan. Èmi ò ṣe tonítìrì, mi ò dẹ̀ ṣe ti bàbá Akíntóyè, mi ò dẹ̀ ṣe ti gbowó, mo ṣe ti ilẹ̀ Yorùbá. Loyalty mi, ilẹ̀ Yorùbá ló wà fún. Loyalty mi, ẹbí mi ló wà fún, torí tá a bá ṣe kíní tán tó bá bọ́ sí, mi ò ní lọ lé olóyè Ìgbòho lọ jẹun, mi ò ní lọ lé bàbá Akíntóyè lọ jẹun tó yà àmọ́ra tẹ̀tẹ̀lẹ̀ mi ò ní lọ lé Onítìrí lọ gbowó. Màmá èmi àtẹbí mi lájọ máa jẹ yùngbàyùngbà ẹ̀, torí èmi náà ṣe wàhálà. Tọ tẹ bá wá sọ̀rọ̀ ń sìn, àwọn èèyàn ní ẹ ń bú ẹnìkan, tẹnìkan tẹnì bá sọ̀rọ̀ á ní ẹ ìwọ náà bọ́tà. Ṣé gbogbo bí tó ti ń gba freedom, tó ti ń gba ilẹ̀, tó ti ń gba ìlú, ṣé gbogbo wọn ló ń jáde síta ni? Ṣé tẹ bá wá gbà tán yẹn, ẹni tí ò jáde yẹn kò ń ṣọmọ Yorùbá mọ́, kò ń ṣọmọ ìlú yẹn mọ́. Amẹ́ríkà, gbogbo àwọn tó wà ń bẹ̀ ni wọ́n fa ọmọ pé ká lọ pé káwọn gba òmìnira.
Kí táwọn èèyàn máa ń ronú bí ẹni tó rí wọn ti dàrú báyìí ná? Èmi ò fẹ́ búyàn, mi ò fẹ́ sọ̀rọ̀ síyàn, but ibi tá a dé, ṣé kò yẹ ká ronú ni? Ok, àwọn olórí wa ń sìn, ṣe mọ̀ pé wọ́n jẹ̀bi wa, but èmi ò tí rẹ̀ ń tó jáde tó wá sọ pé ẹ̀yin lórí wa, ẹ máa jẹ̀bi wa. Ẹ lọ́nà òun náà fi jẹ̀bi wa? Ẹ jẹ̀bi wa ní sẹ́sà pé ẹ promise wa, kí lẹ fi yàtọ̀ sí ìjọba Nàìjíríà kí wọ́n ṣàdéhùn kan máa mú ṣe? Ẹ promise wa, ẹ láà máa gba nǹkan ààrí gbà. Àmọ́ ó lè má jẹ̀bi yín. Irú òun tèèyàn ṣíṣe ní tó Olódùmarè. Olódùmarè ló máa ló ní kó rí bẹ́ẹ̀, òun ló lè tún máa sọ pé kó má rí bẹ́ẹ̀. Ta ló fẹ́ bí kábíyèsí? Ok, nígbà tí ò wá rí bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ aró lórí kan tó jáde wá wípé à ọmọ Yorùbá o, ẹ̀yàn maládé o, tó bá yẹ pé ní
Bí báyìí la ṣe bí báyìí la bá dé o, bí báyìí là ń lọ ní sùúrù o.
Ẹ láwà lẹ́ ń ṣiṣẹ́ fún. Èmi ò ní sáyìn pàwọ́ lọ́ ń ṣiṣẹ́ fún o. Ìwà júntà, tẹ bá mọ̀ ìtumọ̀ júntà, military, ìwà dictator, kéèyàn máa dictate fún yàn, kéèyàn máa sọ pé ihun tí n bá fẹ́ lẹ máa ṣe. Ẹ̀dẹ̀ pé ẹ̀dẹ̀ láǹṣe democracy tó ń ṣe Nàìjíríà, òun náà ni Yorùbá Nation yìí ń ṣe yìí, làwọn olórí wa ń ṣe yìí. Ìwà pé tá a bá ṣe, ta ló máa mú mi sí? Tó tẹ bá kà wá kún, tó bá yẹ pé tóòtọ́ torí ọmọ aládé lẹ ṣe ń ṣe ohun tẹ́ ń ṣe, ẹ fẹ́ gbà kó lóko ẹrú. Ṣé nígbà tí ń tẹ sọ yẹn tí ò bọ́ sí yẹn, ẹ̀tọ́ yóò bọ́ tàkẹ́ jáde wá pé ah, àtọrọ àforíjì, àtọrọ ẹ jọ̀ọ́, nítorí ẹ má bínú sí wa. Olódùmarè ló ní kó rí bẹ́ẹ̀, àwa gbèrò ni, Ọlọ́run ní òjò rí bẹ́ẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀ nìyẹn, ẹ má bínú. Àádẹ́ kí ni àtún move forward. Ǹjẹ́ olórí kan jáde nínú wọn tó jẹ́ wá tó ti wá sọ? Wọ́n wò pé wa ẹ.
Ẹ jọ tó lọ, bàbá wa Ògùn Adúláwọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀ kan bì. Ẹ lè rí mí ẹ̀mẹ́ kò ní kó wá sójú mi. Wọ́n sọ pé Mr Sunday Adébánjọ, mo fẹ́ kẹ́ call wọn tó bá possible, mi ò mind kẹ́ call wọn yìí. Ẹ wo wọn tó sọ mẹ́ẹ̀, wọ́n ní Onítìrí start from petition to declaration to reclaim to occupation. Ask Onítìrí what is the next scam. Mọ́ra Sunday Adébánjọ, mi ò expect pé lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So
Ẹ ṣe rí.
What is the next scam yẹn? That statement ṣẹ́rí àní láti mọ yọ ọmọ Yorùbá gidi gbọ́dọ̀ mọ bó ṣe máa lo statement. A ò gbọ́dọ̀ gbèsè yẹn ní body níbi tọ́rọ̀ dé nǹkan tí ojú gbogbo wa là á ń ṣẹlẹ̀. So what is the next scam yẹn? That means gbogbo tó ń ṣe yẹn ń ṣe ń pariwo pé scam ni. Èmi ò dẹ̀ báyìí sọ pé kì í ṣe scam, but original Kí la fẹ́ ṣe lórí?
sìn ẹni sùúrù náà. Ṣe write up wọn láti ìbẹ̀rẹ̀, ó mọ ọpọlọ dání.
Gbogbo èèyàn Scam tí àlàáfíà rẹ tún ń pè sínú kíní yẹn.
Analyze láti bèèrè question. Ṣe rí question.
Èmi mọ̀ tí bọ́dá ti sọ bẹ́ẹ̀ yẹn o, and we are all together in this
thing. Tó fi parí write up wọn, ẹni tó parí write up wọn yìí, mo I'm sorry, ẹni tẹ́ sọ yìí làpẹ́ ẹ ti gbé wọn sí program yìí. Ṣẹ́rí ẹni tó fi parí
write up Basiru Mustapha ti bínú. Ẹ̀rí nǹkan tó jẹ́ kí bọ̀dá yẹn sọ, bóyá obìnrin ló dẹ̀ wà ń bẹ̀, wọ́n ní olórí burúkú ni ẹ́, lágbájá lágbájá, èyí ni wọ́n tún fi wà láìsí bá ṣe máa ń dá wàhálà lẹ́lẹ́lẹ́. A ní ká wá bá ṣe máa tún nǹkan ṣẹ́rù pé ẹ mọ iye ẹ̀bẹ̀ tí mo bẹ ewé dọ́gbọ́n pé ẹ má sọ nǹkan sún sọ o. Ẹ má ṣé tí a bá ní pé kó má jẹ́ ewé dọ́gbọ́n gan, àwọn èèyàn wà tó lè èmi lè lẹ́mi ò lè búyàn. Ọmọ àlè lọ́dẹ̀ lọ́dẹ̀ mú lórí ìbínú tí òbí tábà tí oníkálukú ewúrẹ́ gan, àgùntàn gan, tẹ bá ti dògìrì, á ní jẹ́ kí n gé yín jẹ díẹ̀, tẹ bá tiẹ̀ máa pa mí. Kò sẹ́ni tí ò mọ̀rọ̀ kọ̀rọ̀ sọ náà. A ní kí la fẹ́ ṣe láti compose things, láti jẹ́ kí nǹkan nítumọ̀. Ẹ wo nǹkan Ẹ
Bàbá wa Ògùn Adúláwọ̀.
Bá a bá wà pẹ̀lú yín.
Ṣé rí àwa ọmọ Yorùbá, mo máa ń sọ nǹkan kan wípé tí wọ́n bá sọ àdá sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Mo sọ mo ọ̀rọ̀ yìí, mo sọ tó ẹ̀mejì tí bàbá wa olè àpótẹ́ ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ní àwọn èèyàn yìí, wọn níbi tó ń kó wa lọ, wọn ní kankan ṣe, wọn dẹ̀ ti ṣe tán.
Wọn ní anything wọn ní. Ó dà bó challenge anybody wọn.
Ká pariwo fún gbogbo, ká kúkú pariwo fún ìjọba Nàìjíríà.
Ṣùgbọ́n dé àwa dákẹ́, akàn wò wọ́n.
Ká kúkú kóra lọ sí court, ká
tí wọn bá jẹ́ ká ètè mọ́bi tá à ń lọ, kọ́ rántí pé àwọn ti ba nǹkan jẹ́ sẹ́yìn o. Akàndákẹ́ ni a ní nǹkan láti sọ, akàndákẹ́ ni o.
Nígbà tẹ bá tìyàn síbi
Wọ́n mọ iye ẹ̀mí tó ti ṣòfò, wọ́n mọ èèyàn tó ti ya wèrè. Kọ́ wá sí ọ̀pọ̀lọpọ̀, kọ́ wálé, kọ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Tá a bá ní akàndákẹ́, tá a kàn ń wòran, nǹkan tí wọ́n rà pé nǹkan máa bàjẹ́ sí ni.
Ewé dọ́gbọ́n o, ṣẹlẹ̀ àwọn èèbù yìí, ẹ̀mí tó sọnù yẹn kò jọ wọ́n lójú pa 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 kankan nígbà tó ń ṣẹ̀mí ọmọ tiwọn. Èkó ti bàjẹ́ tẹ̀sán yẹn kò kàn wọ́n. Tó bá jẹ́ pé lò ẹ̀mí ń sọ tó bá jẹ́ pé ìran ọmọ aládé lẹ́lẹ́ fẹ́ jà fún, tẹ̀dẹ̀ fẹ́ yàtọ̀ sí àwọn tá à ń pè lẹ́ran, ẹ̀ ń pè àwọn olóṣèlú lẹ́ranko, kí lẹ́yìn fi yàtọ̀ sí wọn? Kódà kó jẹ́ pé ìlú òyìnbó gan, kí ẹ̀mí ajá, kí mọ́tò pajá gan, àbí ìbọn ṣèṣe pajá gan, ẹni tó pajá yẹn á rojọ́. Bó bá máa jà, bó bá máa jẹ̀bi, ìdájọ́ ẹ̀ kóòtù náà ti máa da, ilé ẹjọ́ ti máa da. Ṣe rí àwọn ẹ̀mí àwọn tó sọnù yẹn, òun làánú wọn ṣe mí jù. Mo dẹ̀ fí fáwọn fámìlì wọn, mi ì dẹ̀ lè dá àwọn fámìlì wọn lẹ́bi, torí pé ta ló gbọ́ ìjà òmìnira yìí níbẹ̀rẹ̀ tí ò ta kìdí pé ah, lójú ayé mi Nínú níbi tí kíní àná wọ́n pariwo Yorùbá Nation, òun ló mú gbogbo àti dìde náà. So ṣẹlẹ̀ àwọn olórí yìí, wọ́n ń sọ fún gbogbo wa tá dìde àtàwọn tá náwó tá nára pé orí wa ti dàrú, àmọ́ tá à ń ṣe nìyẹn, ohun tó ń sọ fún wa ni. Ok, èmi ń challenge wọn.
Bàbá Ògùn Adúláwọ̀, Mo fẹ́ bèèrè kan lọ́wọ́ yín bí sà. A gbọ́ pé àwọn kan ń rí ràkúnmí bíi 7. Audio yẹn jáde nígbà yẹn pé ràkúnmí 7, àwọn kan, àwọn àjèjì ènìyàn nílẹ̀ Yorùbá, wọ́n lọ rí mọ́lẹ̀ láti fi ṣètùtù pé kí èdè Yorùbá dàrú, kó má yẹra mọ́. Now a gbọ́ ti màálù dúdú káàkiri. Ok, kí ni nǹkan tẹ́yìn lè sọ? Èmi náà pẹ́ láwọn tó sọ̀rọ̀ nípa pé wọ́n bẹ èṣù burúkú àbèpè ọ̀rọ̀ kọjọ, wọ́n bẹ lọ́wẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ èṣù gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹni tí ó bá kọ́kọ́ dọ̀dọ̀ ẹ̀, tó bá kọ́kọ́ lọ ránṣẹ́ lòun máa ń jà.
Iṣẹ́ ló máa jẹ́.
So kò ó wà, it's a neutral man. Ok, ìgbésẹ̀ wo ni àwọn èèyàn wá gbé láti counter gbogbo kìíní pé káàrin wa má dàrú, pé ká lè ríbi tá à ń dé, àwọn tó yẹ kó go straight, kó má di pé wọ́n mọ́ ọpọlọ wọn mọ́lẹ̀, wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́? Ìgbésẹ̀ wo la ti gbé lórí ẹ̀ tó fi di pa bẹ̀rẹ̀ sí ní jọ́ọ̀jì ẹnìkan, a bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹnìkan da, ẹnìkan ò da? Ẹni tó sọ pé ẹnìkan da, ẹnìkan ò da, kí lẹ́ni ẹ gọ́gọ́ gbé jáde? Kí lẹ́ni foundation ẹni yẹn gan lórí struggle yìí? Ẹ à ń kóyàn kọlu government, à ń kóyàn kọlu ìjọba, ẹ ní ká dákẹ́, ká máa jó. We cannot be silent. Everybody cannot be fool.
Ehun tó ń fẹ́ ká máa ṣe òun náà ni. Ṣe rí táwọn ìbá máa sọ̀rọ̀ ọba lẹ́nìkan olóṣèlú ràn wá.